Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله على كل شيء
كان عليكم رقيبا.
عليكم رقيبا.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
Fi ń yé wa wípé alwahdatul insaniya,
Bàbá o.
èèyàn nǹkan kanáà, ìpìlẹ̀ kanáà, ibì kanáà láti ìpìlẹ̀. Tó bá ti já sí pé ìran èèyàn ni ọ́. Ọlọ́run bá wá ń sọ fún wa nínú Alkùránì tó fi ń yé wa gẹ́gẹ́ bí ẹlẹ́sìn. Alkùránì yìí ṣe ìwé ìtàn, àmọ́ yóò máa sọ̀rọ̀ ọ̀tàn kọ̀ọ̀kan láti fi kọ́ ẹ̀kọ́ àti láti fi mọ̀ bí àná ti rí, láti so papọ̀ mẹ́ni kẹlẹ̀ mọ́ bọ́lẹ̀ ó ti rí. Àwọn ẹ̀mí ń wí pé ọ̀rọ̀ tí mo ń sọ àbẹ́ tí mo sọ lánàá tá a sì sọ̀rọ̀ lórí ẹ̀ wípé ẹlẹ́sìn ni mí, àfẹ́ẹ̀sìn òun ni mí. Ìgbà ọmọ á di oní pọ́lítíksì. So àwọn wá fẹ́ mọ̀ bóyá pọ́lítíksì ni ó ti wá pọ̀ ju ẹ̀sìn lọ́lọ́dọ̀ mi nísìn ni àbẹ́sìn ni, èwo ni mò ń ṣe ń bẹ̀? Bẹ́ẹ̀ ni méjèèjì mò ń ṣe. Àwọn kọ́lá ní pé ẹlẹ́sìn ni mí. Ẹ̀sìn tí mo jẹ́ ní Ìsìláàmù tí mo ń ṣe lẹ́sìn kò fi yàtọ̀ sí ayé lọ́tọ̀, kò fi yàtọ̀ sí ọ̀run lọ́tọ̀. Ayé láṣẹ̀ká tó ṣọ̀run. Wabtaghi fima ataka Allahu ad-dara al-akhirah wala tansa nasibaka mina ad-dunya wa ahsin kama ahsana Allahu ilayka wala tabghil fasada fil ardi inna Allaha la yuhibbul mufsidin.
وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Ọlọ́run sọ fún wa wípé wabtaghi fima ataka Allahu ad-dara al-akhirah, ẹn ta bá ṣe fún ẹ láyé, fi ẹn ta fún ẹ láyé ní fi wá ọ̀run. Yẹn ni pé ayé láti ṣiṣẹ́ ọ̀run. Wala tansa nasibaka mina dunya, máa gbàgbé ìpín rẹ láyé.
من الدنيا
Iṣẹ́ ọ̀run ta ní o ṣe ní ṣiṣẹ́ ọ̀run, wá ṣiṣẹ́ ayé náà mọ́.
Allahu Akbar.
Torí pé ayé ló gbé, ayé yẹn náà ló ti ṣiṣẹ́ ọ̀run, ló ti ṣẹ̀sìn. Wala tansa nasibaka mina dunya wa ahsin, wá ṣe eré
وأحسن كما أحسن الله إليك
gẹ́gẹ́ bọ́lọ́run bá bó ti ṣe eré fún wọn náà, orí tọ́lọ́ ń ṣe fún ẹni wọn náà ṣe fi má wàá balẹ̀ jẹ́ lórí ilẹ̀.
ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Inna Allaha la, Ọlọ́run bá tẹ́rí ẹ̀ kò nífẹ̀ẹ́ sí gbogbo abilẹ̀ jẹ́. Ìyẹn ni ó jẹ́ ká dá sọ́rọ̀ ayé, ni ó jẹ́ ká dá sọ́rọ̀ ẹ̀sìn. Ẹgbàtọ́lọ́ náà fẹ́ júwe wíwá wa láyé fún wa, ọ̀tọ̀ níbi tí ó sọ pé yá ayyuhal ladhina amanu, ẹni tó gbàgbọ́ ló ń bá wí. Àbá tó bá ń pé yá ayyuhan nasu, gbogbo wọ́n tó bá ń jẹ́ èèyàn, ó fẹ́ kí pọ̀ rí èèyàn fún nù ní.
Báyìí.
Ipé yá ayyuhan nasu, gbogbo owó èèyàn mo pè rán èèyàn, ittaqu rabbakum, ẹ bẹ̀rù Ọlọ́run bá tó ń rè yìí.
الذي خلقكم من نفس واحدة.
Alladhi khalaqakum. Ó dá yín látara ẹ̀mí kan. Wa khalaqa minha zawjaha.
وخلق منها زوجها.
Ó wá dá ẹnìkejì rẹ̀ látara ẹ̀.
وبث منهما رجالا كثيرا ونساء.
Wa batha minhuma rijalan kathiran wa nisa. Látara àwọn méjèèjì ni ló ti wá dá ẹ̀dá rijalan, àwọn ọkùnrin lọ, wa nisaa, àtàwọn obìnrin látara àwọn méjèèjì yìí. Wa batha minhuma rijalan kathiran.
رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام.
Wattaqullaha, wá bẹ̀rù Ọlọ́run ọba náà, ẹ páyà Ọlọ́run ọba náà. Ọba náà Lẹ́fí ń so, Lẹ́fí ń fi bẹ̀rẹ̀ yín pẹ̀lú okùn bí pé mo falájọ bíbẹ̀ ọ́. Ọlọ́run ọba tẹ́ ń fi bẹ̀rẹ̀ yín níbi alájọbí, ẹ bẹ̀rù Ọlọ́run ọba náà.
إن الله كان عليكم رقيبا.
Inna Allaha kana alaykum. Ọlọ́run ọba taari ẹ alaykum raqiba, ọba tí ṣọ́ yín ni, gbogbo nǹkan tẹ́ ń ṣe ló ń wò, ló ń ṣọ́ yín. Raqibun alaykum, ó ń wò yín. Àrí bẹ́ẹ̀. Ìran èèyàn, èdè wa lè lọ lọ́tọ̀, ìran wa lè lọ lọ́tọ̀, àmọ́ látara ẹyọkan náà ni. Ó tún wá ní ya ayyuhan nasu inna khalaqnakum min zakarin wa untha. Ó túta alákọ̀ọ́kọ́ ní padà, yẹni pé ó tún gbé wá, ìtumọ̀ kan náà ló ń fún. Inna khalaqnakum min zakarin wa untha, adáyín látara kọ̀ọ̀kan àtàbò. Wa ja'alnakum shu'uban wa qaba'ila,
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
àwa dá yín níran ìran, ìdílé ìdílé. Lita'arafu, kẹ́ lè mara yín látara bẹ́ẹ̀.
إن أكرمكم عند الله أتقاكم.
Inna akramakum indallah. Ẹni tó lápọ̀nlé jù lọ́dọ̀ Ọlọ́run nínú yín lẹni tó bẹ̀rù ẹ̀, tó sákàn ẹ̀, tó páyà ẹ̀.
إن الله عليم خبير.
Ọlọ́run bá tẹ̀rí alimun, ọba onímọ̀ ní, khabirun, ọba tí fúnni nírò iṣẹ́ tí kálukú bá ṣe ni. Mo dúpẹ́ lọ́dọ̀ àwọn míì láwọn àgbàlagbà dáadáa. Wọ́n ti pè mí kí ó tó tànà ni o. Àmọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ mi ya bẹ̀, mi fẹ́ mi kọ́kọ́ tí recognize wọn. Àwọn tó pè mí tí pé àníyàn tó dáa ni wọ́n fi pè mí. Ọ̀tọ̀ ni oníta anúta. Oníta anúta kọ́ mọ́ ń sọ. Àwọn àgbàlagbà dáadáa ẹlòmíì pé, ah, dákun, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí mẹ́nu kúrò ń bẹ̀. Àgbàlagbà kí ló dé? Ah, wọ́n burú gan. Wọ́n kọ́ kankan láti ṣe. Àwọn sì fẹ́ pé mo ní ẹ ṣé. Àgbàlagbà dáadáa ni wọ́n. Mo ní àkọ́kọ́ kọ́ lè yùn ní mi èyí ṣe ma kuntu bid'an mina rusul. Wọ́n halẹ̀ má bàbá mi pa àwọn ó dáná sun. Wọ́n halẹ̀ pa àwọn ó dáná sun markazi yìí. Wọ́n halẹ̀ pa àwọn ó dáná sun lé. In tó gbé bàbá kúrò lágége nú ni. Sọ Ọlọ́run tó dáàbò bo bàbá tó bí mi nì. Tó wáyé pé iṣẹ́ ojú ọ̀nà irú nǹkan tó ń ṣe, òun náà ni mo wà. Yukhawwifuni bi makhluqin da'ifin lahu ajalun wa li ajalun qarib kitabun.
يخوفني بمخلوق ضعيف له أجل ولي أجل كتاب.
Yukhawwifuni bi makhluqin da'ifin. Gbogbo ẹ̀dá pátápátá ọ̀lẹ kálukú.
Mo lóògùn, mo ní kinní kan, tó bá ṣe ògùn rẹ tí ò ṣiṣẹ́ ńkọ́? Ṣe bá ṣe Ọlọ́run kan ní wípé kó ṣiṣẹ́. Bó bá múra ipò fẹ́ ṣe èèyàn kan, ó fẹ́ pa, bó bá rí pa ńkọ́? Àwọn kọ́lọ́ ní wípé wá ti wá dà níyàn. Orí àníyàn yẹn lọ́lọ́run wá yóò wá mú ẹ, yóò ṣírò iṣẹ́ mọ́ ẹ lára lórí ẹ̀. Nǹkan tá ń sọ, ó ń ṣe kíni Ìsìláàmù yìí ó ti pa, ó ti mú gàgá, ó so wá pọ̀ tó bá ti jẹ́ mùsùlùmí pé ukhuwatu dín, ìjọmọ̀ ìyánú ẹ̀sìn, aqwa min ukhuwati nasab, ó lágbára ju wọ́n jíjọ bí wa ẹbí lọ, àwọn ọmọ ìran kan náà ni wá, kẹ́ní kan ni wá lórí ẹ̀sìn. Ọmọ ìyá rẹ nínú ẹ̀sìn, gbogbo ọ̀ràn yòówù tóhùn kó lè jẹ́, tẹ́ bá ti jọ ń ṣe Allahu Akbar, tẹ́ ń ṣe la ilaha illallah, ẹ ti dọmọ ìyá tó lágbára ju ọmọ ìyá bíbí lọ, ẹbí ẹni. Nígbàtá Nẹ́bí sallallahu alaihi wasallam
الله عليه وسلم.
tó pèpè, lẹ́yìn ìgbà tó padà sá, tó gbé ẹ̀sìn sá kúrò ní Maka, tọ́lọ́run náà ló ní ó kúrò. Táwọn kèfèrí wá lé, wọ́n wá lé, wọ́n lógun Bádàrí àkọ́kọ́ fi ṣẹlẹ̀. Ogun náà ṣẹlẹ̀ nínú Ramadana báyìí. Ọmọ tó gba Ìsìláàmù, òun ló ń sọ fún Ànábì pé jẹ́ kémi fèsì bàbá mi tó jẹ́ kèfèrí, tó wà nù kèfèrí. Sàábé, àwọn sàábé nù ní sọ̀dọ̀ a fẹ́ kọ́ṣà Ànábì tàbí pé ó ká a fẹ́ kọ́ṣà àwọn sàábé, irú àwọn sàábé ẹ̀ ṣé wọ́n kọ́ṣe wọn? Ṣùgbọ́n a sọ ọ̀rọ̀ nípa bẹ́ẹ̀, gbogbo ẹ̀dá pátápátá ọ̀lẹ ni, Ọlọ́run nìkan lálágbára. Ọlọ́run wá ní hákù, ó wà lè hákù, òun lòdodo tí wọ́n ń pè ní hákù, àlákí. Ẹjọ́ ló rò fóògùn rẹ kó tó ṣiṣẹ́. Ó rojọ́ fóògùn rẹ kó tó ṣiṣẹ́. So tí ẹni tó wá fẹ́ ṣe sí tí ò bá ní tó tí ó tó ní hákù ní lórí ẹ̀, Ọlọ́run tó ń jẹ́ hákù ní wà dáhùn. Kí ló fa tí bàbá fi kúrò tí wàhálà fi pọ̀? Gbogbo ìgbà náà ẹ dìbò fún mùsùlùmí. Ìran yòówù tí ò bá jẹ́, èdè yòówù tí ò bá máa sọ, ibi yòówù tí ò bá ti wá, tẹ́ bá fẹ́ dìbò, wọ́n mùsùlùmí, dìbò fún mùsùlùmí ẹgbẹ́ rẹ. Ó tán. Ló di pé àwọn support Haúsá ni, Sàdáúná wà nù lé rẹ̀, wọ́n ń ṣe mítìnì, kìíní kan, àbí ẹ dáná sun, ọ̀yá ẹ ṣe, kí wọ́n á làbọ̀ gbogbo àwọn ẹ dáná sun ní? Kí làbọ̀ wọn? So ìyẹn, àwọn nǹkan tó kọ́kọ́ dé mi lójú nù ní. Ẹ́ ẹ̀hẹ́n.
Ó mú fọkànbalẹ̀ wá.
Lẹ́wọ̀n fi pé yukhawwifuni bí makhluqin da'ifin, ẹ ń dẹ́rù ọ̀lẹ èèyàn kan bà mí.
له أجل ولي أجل كتاب.
Lahu ajalun, òun ní ájàlí tiẹ̀, ájàlí méjì lọ́lọ́run fún ẹnì kọ̀ọ̀kan.
Ájàlí àkọ́kọ́ òun ni ájàlí tó ń wá bilmout, tí a bá ti wà láyé níjọ́ àti bí tó bá kú, ájàlí àkọ́kọ́ nù ni ajalun musamman. Ájàlí kejì lájàlí tí ó wà bẹ̀rẹ̀ títí wọ alkiyama tí ó fi lọ dúró wájú Ọlọ́run. Wàlẹ̀ ajalun kitabun. Gbogbo ájàlí kọ̀ọ̀kan láti ti kọ́ àti parí ẹ̀, wọ́n ti rúfẹ́ àti aklam. So ojo Ọlọ́run ò kọ́kọ́ dá mi lójó náà, kò dá bàbá mi lójó, kò dá bàbá bàbá mi, agbógun mẹ́tì lórúkọ ilé wa. So kìí ṣe pé ra'a saifa maktuban ala babi darihi fa harrafahu sayfan faqama ila sayfi. Ra'a sayfan, orí wọn kọ saifu ìgbòwò rẹ̀, makituban
والصيف مكتوبا على باب داره.
ala babi darihi, wọ́n kọ sẹ́nu ọ̀nà ilé ẹ̀ báyìí. Nígbà tó wá ń bọ̀ lọ́wọ́ báyìí wọ́n kọ asayf faharafahu sayfan, ló bá sọ sọ́ọ̀dì ní sísìn, ló bá di ìdà, ló bá ròyìn pé ìdà ni wọ́n kọ. Faqama ila sayfi, ló bá sáré lọ mú dàyọ. Ojú olóyún lẹ́yìn ni. So ojú ẹ̀ rí dọ́bù. So saifu ni wọ́n kọ pé já as-saif, àsìkò owó rẹ̀ dé. Ló bá rò pé já as-saif, pé ìdá dé, ló bá sọ sọ́ọ̀dì di sin. Lánàá mo ní àwọn ìdí tí mo fẹ́ fi sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àbí tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú wípé ẹ yọ Ìlọrin kúrò nílẹ̀ Yorùbá, mo dẹ̀ tún ṣe ń sọ. Ní pé àwọn nǹkan mẹ́ta kan mo mẹ́nu bà fírí, mo kàn lọ lórí ẹ̀ ni mo sọ pé ọ̀rọ̀ ń bọ̀ lórí gbogbo ẹ̀. Ní pé insecurity ó ti wà, insecurity ó ti wà láàrin wa fẹ́rẹ́fẹ́rẹ́fẹ́rẹ́, but à ń fojú fò, à ń fojú fò. Èyí tó wá láti bí ethnicity wa, èyí tó wá láti bí religion wa. Tó yá sí pé ẹ̀sìn kan kò sì lè pẹ̀sìn kan rẹ́. Christianity ò lè pa Islam rẹ́, Islam náà wá kó pa Christianity rẹ́, kò sẹ́ parẹ́. Tọ́rọ Ọlọ́run ló ti sọ pé walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahida wala yazaluna mukhtalifina walidhalika khalaqahum.
Allah wọ́n náà já.
Ẹ bá mi já.
ولو شاء ربك لجعل الناس أمة واحدة ولا يزالون مختلفين إلا من رحم
Ẹ ti bù wọ́n gbọ́.
Illa man Rahima rabbuka walidhalika wa tammat kalimatu rabbika la'amla'anna jahannama minal jinni wan nas, minal jinnati wan nas ajma'in.
ربك ولذلك خلقهم وتمت كلمة ربك لأملأن جهنم من الجنة والناس أجمعين.
Law sha'a rabbuka, tọ́lọ́run bá bá fẹ́ ni, yẹn ni pé kò hún bẹ́.
ولو شاء ربك
Tọ́lọ́run bá fẹ́ ni, tó bá já sí pé ó fẹ́, laja'ala an-nasa ummatan wahida, kò bá ṣe gbogbo àwọn èèyàn níran kan náà.
لجعل الناس أمة واحدة ولا
Ìran kan náà níbi èdè, ìran kan náà níbi àwọ̀, ìran kan náà níbi gíga, ìran kan náà níbi kúkúrú, ìran kan náà níbi wọ̀ntúnwọ̀nsì.
Wọ́n tó wọ́n sì.
Walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahida
لجعل الناس أمة واحدة ولا يزالون مختلفين.
wala yazaluna mukhtalifina. Kò bá ṣe wá kó já sí pé ummatan wahida, ká máa ronú bákan náà, ummatan wahida, ká máa rí nǹkan kan náà bákan náà.
واحدة، أمة واحدة،
Kò bá ṣe wá ní tí làákà ìwó dọ̀gba bákan náà.
أمة واحدة،
Kò bá ṣe wá ní ẹni tí ìmọ̀ rẹ̀ ó dọ̀gba bákan náà.
أمة واحدة،
Kò bá ṣe wá lẹ́ni tí ó máa reason bákan náà.
أمة واحدة ولا يزالون مختلفين
Wala yazaluna mukhtalifina. A máa níyẹ̀ká gbò níbi tàfáwútù, tájúra wa lọ níbi ìròrí, tájúra wa lọ níbi mímọ̀, tájúra wa lọ níbi ìwòye, tájúra wa lọ níbi
Gíga
ìmọ̀, níbi gbogbo nǹkan. Mukhtalifina, táwà yàtọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀.
إلا من رحم ربك.
Illa man Rahima rabbuka, ẹni tọ́lọ́run bá ní kéde yín jọra yín kẹ gbọ́ra yín, ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. Ìkẹ́ Ọlọ́run kan lè yùn ni. Walidhalika,
ولذلك خلقهم.
nínú kẹ wípé kẹ yà lọ́tọ̀ọ̀tọ̀ nítorí ẹ̀ ló ṣe dá yín.
وتمت كلمة ربك
Inú ìkẹ́ kan ní kẹ yà lọ́tọ̀ọ̀tọ̀. In your diversity you celebrate unity.
bàbá
So ibi diversity yẹn, ibẹ̀lẹ́ ti lè sọ ní ó máa jẹ́ kú wà fún yín, torí pé ẹni tó ga àdá bọ́wọ́ tí ẹ ṣe gùn ọ̀tọ̀, ẹlòmíì sanra ọwọ́ tí ẹ nípọn, ẹlòmíì wẹ́ ọwọ́ tí ẹ tínrín, ó ní ẹni tọ́wọ́ tínrín oníṣẹ́ tí ọwọ́ rẹ̀ lè ṣe tí ó bá yín ṣe, ó lẹ́ni tó nípọn ọwọ́ tó nípọn lọ́wọ́, ó ní irú iṣẹ́ tó lè bá yín ṣe. Walidhalika khalaqahum wa tammat kalimatu rabbika.
وتمت كلمة ربك لأملأن جهنم من الجنة والناس أجمعين.
Ìyẹn ni pé tó bá wù Ọlọ́run bá ní kò bá ṣe wá ní ummatan wahidatan, ká jẹ́ kan náà, laja'ala an-nasa ummatan wahida. Kò bá ṣe wá kó já sí pé gbogbo wa mùsùlùmí ni wá pàm tí ò ní sí kèfèrí.
لجعل الناس أمة واحدة.
Tó bá wùn ni kò bá ṣe gbogbo wa ní Kírísítẹ́nì
لجعل الناس أمة واحدة.
pátá. Kò bá ṣe gbogbo ayé ní Yẹ̀húdí. Tó bá wùn ni
لجعل الناس أمة واحدة
kò bá ṣe gbogbo ayé lẹ́lẹ́bọ, wípé ẹbọ ẹ náà ni ẹ máa sìn.
ولا يزالون مختلفين
A máa yàtọ̀ ọ̀tọ̀ síra wa, la yazaluna mukhtalifina. Ó dá wa ká yà lọ́tọ̀ọ̀tọ̀. Mùsùlùmí ó máa bẹ, iṣẹ́ tí mùsùlùmí ó máa ṣe ọ̀tọ̀. Kírísítẹ́nì ó máa bẹ, in tí ó máa ṣe, in tọ́lọ́run rán wá ṣe nù ni. Mùsùlùmí in tó rán wá ṣe nù ni. Ẹlẹ́bọ in tó fẹ́ kóhun máa ṣe nù ni ló ń ṣe nù.
ń ṣe
إلا من رحم ربك.
Lidhalika khalaqahum, torí ká yà lọ́tọ̀ọ̀tọ̀ ni náà ló ṣe dá wa.
ولذلك خلقهم.
Ló wà nú hadisul kudusi pé khalaqtu an-nara wa khalaqtu al-khalqa lin-nari wa li'amali an-nari ya'malun wa khalaqtu al-janna wa khalaqtu al-khalqa lil-janna falil-janna fa'amali ahli al-jannati ya'malun khalaqtu al-khayra wa khalaqtu al-khalqa lil-khayr وللخير يعملون وخلقت الشر وللشر وخلقت الخلق للشر وللشر يعملون فتوبى لمن أجري على يدي الخير.
falẹ̀ jẹ́.
Tí wọ́n bá tọ́lọ̀ bá fi ẹ́ mọ̀nà tán rẹ̀ ni òfútù fẹ́ tẹ̀ ní wàhálà tí ó ṣe.
Bẹ́ẹ̀ ni mùsùlùmí náà tó rí pé ara gbogbo àwọn kiri yẹn kan parẹ́ ní kíní kan, wàhálà ló ń ṣe, Ọlọ́run ò sì rán lẹ́yìn òní. So ẹlẹ́bọ ò lè wí pé ara gbogbo ẹlẹ́bọ ò fẹ́ pa wọ́n rẹ́, wọ́n gbọ́dọ̀ sí mọ́. Ara Ànábì ò pa wọ́n rẹ́, Ọlọ́run sọ fún kúl, sọ fún wọn. Qul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum a'biduna ma a'bud wala ana a'bidun ma abadtum wala antum a'bid
تعبدون عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
lakum dinukum. In tọ́lọ́ ń sọ fún ni ẹ. Ọlọ́run ò sì wí pé kó wá bá wọn jà, kó wípé òun fẹ́ pa wọn, àfìgbà tí wọ́n dìde ìjà sí, ó tún sá fún wọn. Tó fi hàn pé Islam ẹ̀sìn àlàáfíà ni, ó tún sá fún wọn, ó sá lọ Mẹ̀dínà. Àfìgbà tí wọ́n tún kó gbogbo dúkìá wọn Mẹ́kà tí wọ́n tún fi ra nǹkan ogun pé no nantahi bihi ilal abad, àfi káwọn parẹ́ pátápátá, kèfèrí ló ń fẹ́ parẹ́. Àà, Ọlọ́run ní pé má káwọ́ gbéra. Uzina lilladhina yuqataluna bi annahum zulimu wa inna Allaha ala nasrihim laqadir.
ظلموا وإن الله على نصرهم لقدير.
Alladhina ukhriju min diyarihim bighayri haqqin illa an yaqulu rabbuna Allah walawla daf'u Allahi an-nasa ba'dahum bi ba'din lahuddimat sawami'.
الذين أخرجوا من ديارهم بغير حق أن يقولوا ربنا الله لهدمت صوامع
Tọ́lọ́wọ̀n bá máa fi apá kan dáàbò bo apá kan ni, lahuddimat sawami', gbogbo ilé ìjọsìn sínágọ́gù yẹn àwọn èèyàn bá wo wọn bá bàjẹ́.
وبيع
Wọ̀bíyà òun àti bí ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ń jókòó tí wọ́n ti ń ṣẹ̀sìn, wọ̀sọ̀làwátùn àti bí tí wọ́n ti ń ṣàdúà, wà masajid àti mọ́ṣáláṣí tí wọ́n ń dárúkọ Ọlọ́run ọba ń bẹ̀.
وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا.
Àwọn apá kan èèyàn ò bá máa bàjẹ́, àmọ́ Ọlọ́run ń fi apá kan dáàbò bo apá kan.
ولينصرن الله من ينصره.
Ó lè rán Ọlọ́run ṣe o, ò ń jà fọ́lọ́run, Ọlọ́run èé ṣọ̀lẹ tó lè jà fún.
Ọlọ́run kìí ṣọ̀lẹ tí ó lè jà fún.
إن الله لقوي عزيز.
Ọlọ́run tẹ̀rí ẹ̀ laqawiyyun aziz, ọba tó ní agbára ni tó tún káyà.
الذين إن مكناهم في الأرض.
Ẹ̀ dúró ń bẹ̀.
حياكم الله.
Ibi èyí ni ló fi hàn pé Islam kò wá ìjà. So Ànábì sì sọ fún wa, Al-Qur'ani jẹ́ ó yé wa pé gbogbo ló fi máa ń pè wọ́n gbogbo gbà, ya alal kitab, ya alal kitab. Ìbéèrè tá bá bi àwọn Kírísítẹ́nì ní pé tí ẹ̀sìn Christianity, Jésù, ẹ̀sìn Júù tó bẹ̀rẹ̀ látorí Ànábì Músá tọ́lọ́run rán iṣẹ́ tí gbogbo Júù gbà pé Ọlọ́run rán iṣẹ́, tọ́lọ́run bá rán iṣẹ́ tó sì fún ní nùbúwà, torí pé nǹkan tí jẹ́ nùbúwà àbí nùbúà òun ni kó lè sọ, kó prophesize. Ọ̀tọ̀ ni risala, mẹ́sẹ̀jì ló gbélé lọ́wọ́ ni. So rọ̀súlù a máa jẹ́ nàbíyù, kìí ṣe gbogbo nàbíyù ni ó jẹ́ rọ̀súlù. So tí ànẹ́bí bá tó bá jẹ́ ipá ànẹ́bí ni tọ́lọ́ ń fún nínú búà, kò gbọ́dọ̀ má sọ̀rọ̀ in tí ó tóbi lẹ́yìn ẹ̀, tí ó dé tí ó tóbi. So nípa bẹ́ẹ̀, inú májẹ̀mú láíláí Mùsá sọ wípé ẹnìkan ń bọ̀ nínú ọmọ ẹ̀yà yín, ẹ̀yin Júù, tí ó máa ṣe bẹ́mi ṣe ń ṣe yìí, tí a sì fi ọ̀rọ̀ mi sí lẹ́nu, yóò ṣe bẹ́mi ṣe ń ṣe, yóò rí bẹ́mi ti rí níbi ọ̀rọ̀, níbi máa fi iṣẹ́ ránṣẹ́ sí. Èyí ò ní wà nínú májẹ̀mú láíláí tí a sì pé prophecy ni tó júwe wípé ẹni tí ó tún tóbi míì Ọmọ ìyá wọn, ta lọ́mọ ìyá Júù? Arabu ni. Ìsáákà ló bí Israeli, ló bí Yakubu.
Yakubu ní jẹ́ Ísírẹ́lì.
Yakubu ló bí Israeli.
Òun ní jẹ́ Ísírẹ́lì.
Ẹ̀hẹ́n, Yakubu ní Israeli. Israeli yẹn lòun ló bí ọmọ 12. Àwọn ọmọ 12 náà nìdílé Israeli. So automatically wọ́n yìí ṣe ọba kan wọn ló ń wí, kìí ṣe àwọn ìdílé yẹn. Ta lọ́ba kan wọn? Ismailu ni. Al-Qur'an sọ fún wa pé wọ́n mọ̀ ya'rifunahu kama ya'rifuna abna'ahum. Àmì tó wà wípé ẹni tó tánàbí yẹn bá dé, àmì tí ó wà lára ẹ̀rí wọ́n dá a mọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti dá ọmọ wọn tán bí mọ̀. So kí ni ó wá mú ẹ̀sìn Júù tí ó sọ pé àfikún ń pa Islam rẹ̀? But kéta lè yùn, kéta lókù. Yahsudul awwalul akhira wa kadha shimatul kudamau. Báwọn bí wọ́n ní láti pípẹ́ pípẹ́ tílẹ̀, àwọn tó bá kọ́ dé náà ní kórìíra ẹni tó bá dé gbẹ̀yìn.
La ilaha illallah.
Lẹ́yìn ànẹ́bí Musa ló kan ànẹ́bí Suleimana. Ànẹ́bí Suleiman, gbogbo Sáàmù tó wà lókè pátá látòkè délẹ̀, Sáàmù ànẹ́bí Suleimana àbí ànẹ́bí Dáúdà, Sáàmù rẹ̀, Sáàmù Davidi, kí ló ń sọ? Àwọn Bible scholars are true question yẹn sí wọn. Kí ni Sáàmù David ń prophesize?
Hayyakumullah.
Ẹ jẹ́ ń sọ kalẹ̀. Ó prophesize bíbí Jésù, ó sì prophesize bí ó ti kú. Àmọ́ lówe lówe bí orin ló fi ń kọ́ bí wáyìí gbogbo Sáàmù látòkè délẹ̀. Àwọn tó bá mọ̀ theological, tó bá mọ̀ nípa theology nínú ní Bible, ṣe tí ò ní sọ kátàkátà, òun là ń bi léèrè, òun ni mo sì ní rí, mo ní ẹ̀rí tèmi. So gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí Jésù ní bíbí ẹ̀ ní kíní ní Sáàmù ti prophesize látòkè délẹ̀, but ó ń lo dọ̀míìrù yẹn síra ẹ̀. Àmọ́ gbogbo àwọn Bible scholar ni wọ́n gbà yí pé n tó ń wí yẹn prophecy ni, torí òun ló padà, òun ni ló fi já sí pé ìgbà tí wọ́n fẹ́ mú Jésù, tí wọ́n fẹ́ tó lọ sókè Gethsemane, ló yí pé ọmọ èèyàn ń lọ bí a ti kọ ìwé rẹ̀. Ìwé wo ni? Ṣe bí ìwé Sáàmù ni? Bó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ kí agogo yìí kó yí kúrò lórí ìhun, àmọ́ ìfẹ́ tirẹ̀ ni kí ó ṣẹ gẹ́gẹ́ bó ti wà ní àkọsílẹ̀. So àwọn àkọsílẹ̀ wo? So Sáàmù ló determine. So Sáàmù látòkè délẹ̀ lójúwe bí wọ́n ṣe, bí ṣe Jésù ṣe lògbésí ayé ẹ̀, bí wọ́n ṣe mú, bí wọ́n ṣe fẹ́ di pé ẹni tó ń gbẹ́ kòtò fún náà ni ó kó sínú ẹ̀. Wọ́n wà nù Sáàmù yẹn látòkè délẹ̀.
Hayyakumullah. Òun ní.
Ọkàn yẹn pé èmi ò ha, èmi ń ṣe kíní ni mo ti, àmọ́ mo ti gbogbo ẹ̀yin bá máa pinpoint ibì kan. So àwọn tí wọ́n wí pé Jésù wọ́n pa, ó kú, ó ń padà bọ̀ wá, kò sí kíní kan tó ń padà bọ̀ wá ṣe. So èyún Sáàmù yẹn náà ló fi hàn wípé wọ́n pa, wípé ẹni tó gbẹ́ kòtò pípa fún tó ń jẹ́ Júdásì, òun náà ni ó padà kó síbẹ̀ tí ó padà kú. Èyún bẹ́ẹ̀. So kí Báíbù wá wà bí Jésù ṣe wá yẹn, Ká sọ pé ókè agbé kúrò ní ànẹ́bí, agbé kúrò ní rọ̀súlù, ẹ̀tẹ̀ wá sọ́dọ̀mọ́ Ọlọ́run, ó fẹ́ lọ. Kò ní sọ nǹkan kan tó ń bọ̀ lẹ́yìn ẹ̀. Ajásípẹ́sìn yẹn ò pé. Dọ́là Ìsìláàmù tó dìde tó nípọn tó tó bẹ́ẹ̀. But àwọn àgbà yìí pé ànẹ́bí Ìsá ànẹ́bí ni, so kò ní ṣaláì má sọ ọ́. So òun náà ti prophesize ẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀. Ló fi sọ yí pé tí èmi ò bá lọ, olùtùnú ni kò yóò tọ̀ yín wá. Kò ń pè lẹ́mìí, olùtùnú ló wà ń bẹ̀. Èmi ní ọ̀rọ̀ púpọ̀ láti bá yín sọ, àmọ́ tí n bá sọ nísìn kò ní yé yín. Ó dìgbà tí èmi bá lọ, èmi ó rán olùtùnú náà sí yín. Yóò máa sọ nípa mi, yóò sì máa yìn mí lógo. So tí Ànábì fi kọ́ àtàbá dárúkọ Ìsá, kí lọ lè ká ṣe fún alayhi salatu wassalam, pé ògo wo lójú yìí ní lọ. So kí Christianity wá believe, àbí Christian wá believe pé náà òun ò fẹ́ rí Mùsùlùmí o, àbí kí gbogbo Mùsùlùmí ṣàparẹ́. So ó di méjì, ẹlẹ́bọ, kèfèrí kò lè sí pé kíní. So gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n wá ń rọ̀ gbàká ìlú Ìlọrin. Ibi tá ń lọ gan, ibi tá ń lọ nìyẹn. So gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí ló wá ń rọ̀ gbàká ìlú Ìlọrin láti fèsì ẹ̀ dójú ẹ̀ bolẹ̀. Torí kíni? Torí pé Islam wà ń bẹ̀. Wọ́n lọ fi pé Ìlọrin ìlú ilẹ̀ Yorùbá ní, ilẹ̀ Yorùbá ní, Yorùbá ní, ṣé ká wá ṣẹbọ ni? So àwọn nǹkan wọ̀nyí eléyìí inú àwọn insecurity, gbogbo wàhálà insecurity tó wà, gbogbo ẹ̀ ní lábẹ́nú. So ọmọdé sọ fún wa pé ok, Yorùbá, àwa Yorùbá, kí n wá kí n tó lọ bẹ̀, ọ̀rọ̀ àná ni, but àfáà yìí ó mú ìwé kan wá fún mi, mo fún un ní 2003, mo ní kó fáìlì ẹ̀. Èmi tí ẹ ti gbàgbé, àmọ́ mo fún kó fáìlì ẹ̀ 2003. So 2003 yẹn, so 18 years, àbí 17 years back, 2003, 18 years. So 18 years back, èmi a máa tọ́jú nǹkan, máa máa fáìlì nǹkan. A máa ń bí à ń kó kiri, à ń ṣe kíníkẹ́, ọ̀pọ̀lọpọ̀ mí lè mi ní rí. So mi ò ń ṣe olójú dúdú o. In tó dẹ̀ jọ mọ́ ẹ̀sìn mi kò sí in tó jọ mọ́ nǹkan tí ó affect Nigeria. So ńgbà mọ́ ń sọ̀rọ̀ yìí pé ẹ̀yin Yorùbá ọgbọ̀ngbọ̀n ọdún lẹ̀ ń dá fìtínà lẹ̀. Tẹ́ bá dá fìtínà kalẹ̀ tán, Yorùbá náà lẹ́ dá sí lọ́rùn, Yorùbá náà lẹ́ fi takò, Yorùbá náà lẹ́ fi bájà. Kí ló ń ṣe wá? Mo sọ̀rọ̀ yìí tó ti kọjá.
1963, ìgbà tó di 1993, wọ́n ti bí ẹlòmíì, wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà wà níbi tán, but àwa Nàìjíríà a máa ń tètè gbàgbé ìtàn, a máa ń tètè gbàgbé ìṣẹ̀lẹ̀. So àìrántí ìṣẹ̀lẹ̀ tá fi wá tají.
Láti wá tají.
So àwọn èèyàn tó dẹ̀ fẹ́ bá wa jà, báwọn tó fẹ́ dárin wa rú, wọ́n ti mọ̀ pé àì de ìtàn mọ́lẹ̀, àì pa, àì tọ́jú ìtàn. So ẹni tó sọ̀rọ̀ kan nísìn yóò tún tó bá ti sa ohun yẹn yóò tún ṣe nǹkan míì, ó ti gbàgbé, gbogbo ayé náà ti gbàgbé tó ṣe. Ó ní mo sọ̀rọ̀ pé Yorùbá ló da Abíọ́lá, ló da Alágbònù. Ẹlòmíì ń sọ pé kí ló kàn pé kíní kankan. Ìwé ni Daily Independent. Daily Independent àbí Nigerian newspaper ṣáà ni. Ní Friday, October 3rd, 2003. Ìwọ tó bá ní archive ńlé lọ wò. On a secret document exposes Yoruba betrayal of MKO. List prominent leaders involved.
Ọ́ ẹ̀ o.
Èmi sákọ̀ ọmọ pẹ̀lẹ́. Secret document, àwọn ìwé àfipamọ́, àwọn dọ́kúmẹ́ntì kan tó wà ní àpamọ́ tó jẹ́ secret láṣìírí. Ó tún náà ṣírí Yorùbá tó dalẹ̀ Abíọ́lá.
Hayyakumullah.
Ó sì list àwọn prominent, àwọn kòǹgbàkòǹgbà leaders tó jẹ́ aṣáájú ilẹ̀ Yorùbá tó wà involved. Ọ̀rọ̀ yẹn lọ, but mi fẹ́ kàá mọ́, mi kí má kàá. Ìwọ ẹni tó fẹ́ mọ̀, òun ló dé ẹ̀yìn bí.
Kálukú náà lọ kà á.
Kí kálukú náà lọ wá kó lọ kàá.
Lọ lè wá orúkọ àwọn tó wà ń bẹ̀ kọ́
Lọ wá orúkọ àwọn tó wà ń bẹ̀, ẹnu mi kọ́ ló ti gbọ́n bí.
Bàbá bàbá.
Ọgbọ̀n ọgbọ̀n ọdún òun náà ni Yorùbá máa ń tara wọn. Ní 1963 wọ́n da Awólọ́wọ̀, ní 1993 wọ́n tún da MKO Abíọ́lá. Ẹ̀rí ẹ̀ ni wọ́n mú wá fún wa yìí.
Òun la wá ń sọ pé, là ń sọ pé 2023 ló tún ń bọ̀ yìí, yóò ṣe déédé 30 ọdún.
2023 míì ló tún bọ̀, yóò tún ṣe déédéé 30 ọdún.
Ẹ wá dá wàhálà mi lẹ̀.
Ẹ wá dá wàhálà mi ilẹ̀ wípé àfi Yorùbá nation o, kí a lọ lọ́tọ̀ ní o, ká ya lọ́tọ̀ ní o, ká dàrú ní o.
Ẹ tún ti múra àti dá wàhálà ní ilẹ̀, ká lọ lọ́tọ̀ ni, ká lọ lọ́tọ̀ ni. Ìjẹ́ òlẹ̀ tó fẹ́ gbọ́n tẹ bá kọ́gbọ́n ọdún mi.
Àtọ̀ náà sí.
So ẹ lọ lọ́tọ̀ kìíní kan, èmi ò ní kẹ́ fẹ́ lọ lọ́tọ̀, ẹ má lọ lọ́tọ̀. Ojú kálukú ó padà rí. Èyí tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé àwọn tó wà lábẹ́ kíní yìí, àwọn opposition lead, àwọn opposition party ni, àwọn tí jẹ́ bọ́ lẹ́nu wọn. Àwọn tí jẹ́ bọ́ lẹ́nu wọn. Àwọn ni. Àwọn tí jọ bọ́ lẹ́nu ẹ̀, ọ́kẹ́ gbogbo bí tí ó bá gbà, ẹ̀yìn àwọn kan lẹ́kọ̀ọ́ ń bí ẹni tó political leader kan, ẹni kan ọmọ Yorùbá náà ni, kò ti gbà fún wọn, kò gbà tàwọn, kò ṣe kinní kan fún wọn. Láwọn tẹ pera yín leader mi yìí tí ó lè win ní wọ́ọ̀dù tó wà. Polling vote ẹ̀yìn àdúgbò ẹ̀ kò lè win ẹ̀. So kò ń ṣe material fún vote, kò lè ní vote, kò kárí vote kankan. So àmọ́ ń gbà kan ká dẹ̀ mọ̀ wípé ń tà ń dá bọ́ọ̀lẹ̀, tá ń dá bọ́ọ̀lẹ̀, mo ní pé ẹ̀sìn wà ń bẹ̀, ìran wà ń bẹ̀, ìjà àrán wà ń bẹ̀, òṣèlú wà ń bẹ̀. Ànábì sọ fáwà
Sallallahu alayhi wa sallama.
wípé laysa minna Man qatala ala asabiyya.
Allah.
Laysa minna man mata ala asabiyya. Ẹni bá ń jà sí pé ìran mi, ìran mi, ìran mi, tèmi tèmi ní, tèmi ní, tèmi ní, Ànábì ní tó bá jà lórí ẹ̀ kí ó sínú ìjọ òun. Sọkọ̀ bá jẹ́ Haúsá ló ń jà síran, kò sínú ìjọ ẹ̀, kò sínú ìjọ Ànábì. Ó ń kírun lásán, Ànábì ó lóhun ò mọ̀ rí.
Sallallahu alayhi wa sallam.
Tó bá yá pé Yorùbá ni ló ń jà lórí ìran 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 tó jẹ́ mùsùlùmí tó lóhun tẹ̀lé Ànábì, ó ń kàn ṣòfò, ó ń fi ìgbésí ayé rẹ̀ ṣòfò ni, kò ní bá nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Torí Ànábì ó dìnnà yẹn. So Islam ti fèyún kọ́ wa. Kí n tó padà síbẹ̀, ẹ jẹ́ tún á lọ bòmí ọ̀rọ̀ Ìlọrin yẹn.
Bàbá o.
Hayyakumullah.
Mo ní Ìlọrin kìí ṣe ilẹ̀ Yorùbá. Àwọn tí ẹ̀yìn ìjà arán ti fọ́ lójú, ẹ kò mọ̀ nǹkan tó ń sọ ní, ẹ wèrè ní kíníkíní.
Sọ Yorùbá ń bẹ̀. Sọ Yorùbá.
Gbogbo yẹn sẹ́, òun ló ń dùn àwọn àgbàlagbà kan tí mo ní wọ́n pè mí tí wọ́n wí pé kíníkan kan, èébú, wọ́n ń bú mi. Kí lè yùn mú ta ni mo fẹ́ fi jọ
Náà bá bú.
tí wọ́n bá bú mi? Kò sọ̀rọ̀ tán sọ sáà nẹ́bì tán.
Sallallahu alaihi wasallam.
Wọ́n pè lákọrin, wọ́n pè ń wèrè, wọ́n pè ní alágbígbá, wọ́n pè, kò sí nǹkan tí wọ́n pè tán.
Alágbègbà. Òpìnà.
Wọ́n pè lópìdán,
Àmọ́ náà fọ́ mọ́.
wọ́n pè lákọrin. Ọlọ́run ló ní ma allamnahu ash-shi'ra wa ma yanbaghi lahu in huwa illa dhikrun wa qur'anun mubin. Ma anta bi ni'mati rabbika bimajnun wa innaka la'ala khulqin 'azim.
Ṣé ẹ ṣe wèrè?
Ọlọ́run ló bá gbọ́n dànù. So ọmọ mọ́rkàzì, àwọn olólùfẹ́ tí wọ́n bá rí pé kán wọ́n máa bú mi ní, ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀ kán máa bú èébú yẹn ò so, kò sí kíní kankan tó fẹ́ ṣe lára tèmi. Èmi ò tí ẹ̀ rí.
Àbí tí bá ń purọ́ kan ara yìí lókun.
Àfi tó yá pé rọ́ mò ń pa lèébú yẹn ó dùn mí. Mo ní kìí ṣe ilẹ̀ Ìlọrin, ilẹ̀ Ìlọrin kìí ṣe ilẹ̀ Yorùbá. Problem tó ń ṣẹlẹ̀ ní pé one, pé torí pé gbogbo ẹni tó wà ń bẹ̀ ń sọ Yorùbá, ìtorí ẹ̀ ilẹ̀ Yorùbá ni. Two, geographical location rẹ̀ ó bọ́ sí under Niger, táwọn ìlú kan wà nítòsí tó jẹ́ ilẹ̀ Yorùbá, bó ti ń tó ń jẹ́ Ìlọrin yẹn kìí ṣe ilẹ̀ Yorùbá. Number three, wọ́n ní orúkọ yẹn Yorùbá ló ní, so Yorùbá ló sọ ní Ìlọrin. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo eléyìí tí mo wí, mo wá fẹ́ debunk ẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta ni mo fẹ́ debunk ẹ̀.
Fẹ́ kú dànù.
Mo fẹ́ kú dànù. Ó wá tẹ̀lé mi pẹ̀lú kó gbọ́ bí n ṣe fẹ́ kú dànù. Mo ní ọ̀tọ̀ ní ààyè, ọ̀tọ̀ ní ilẹ̀, ọ̀tọ̀ ní ìlú. Àfáà mi kan ló fi yé mi. Ìlọrin ò ń ṣèlú níjọ́ táfọ̀njá débẹ̀. Kódà kìí ṣabúlé. Níjọ́ tí Òjó ṣekúṣe débẹ̀ kìí ṣèlú. Òun náà dẹ̀ wá sẹ́tù wípé ìlú mi rèé, ọmọ Ọlọ́ta ni.
Ọdẹ ló ń ṣe. So ó fi bẹ̀ ṣe ààyè. Tó bá ṣọdẹ lọ, ọdẹ tó wá láti Ìlọta lọ́hùn nílùú ẹ̀ tó wá ń ṣọdẹ, so oko ọdẹ tó wá ṣe yóò lo ọ̀sẹ̀ méjì mẹ́ta àbóṣù kan kùá. So ibì kan tí ó kàn máa ra dé sí, ààyè kan,
Àyè kan.
Eré.
ahéré, yóò rọra ṣe síbẹ̀. Tó bá ṣoko lọ tílẹ̀ bá ṣú, tó bá ṣe yóò padà síbẹ̀, yóò sùn. Tó bá ṣe oṣù mélòó kan, tó bá ṣe ọ̀sẹ̀ mélòó kan tó fẹ́ padà lọ lé, yóò lọ lé, yóò wá síbẹ̀. Kìí ṣe ìlú ẹ̀, kò sì fún un lórúkọ. So àdá, ọkọ́, ìbọn, ẹ̀yìn kíní, ọ̀bẹ tó ń lò.
Tí ń lò.
So ilé tí Òjó òṣekúṣe padà wá dúró sí nílé Bándélé ńlọrin, ó sì wà ń bẹ̀ dé dọ́là.
Allahu Akbar.
Olóhùn lọba Ìlọrin.
Ẹ́
Olóhùn lọba Ìlọrin gbà yẹn.
rárá, kò sọ́ba, àní kò ń ṣèlú. Ilé, gbogbo ilé tó wà ń bẹ̀ tí kálukú ń dé tó kàn ń jókòó, ọ̀ tán lè fọwọ́ kà ní.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀mí náà tóun náà jẹ́ Tápà, tóun náà ń ṣọdẹ wá. So now wọ́n á ní pé kìí ṣe ilẹ̀ Yorùbá, Tápà ń claim ẹ̀ inú tànkàn. Tápà ń wípé ilẹ̀ yẹn òun lòun fún Aláàfin. Ilẹ̀ yẹn òun lòun gbogbo ilẹ̀, gbogbo sàkání ẹ̀ tó fi lọ dé kìíní, òun lòun fáláàfin ń bẹ̀, láláàfin yọ Ọ̀yọ́ sí. Ajá sí pé ilẹ̀ Ọ̀yọ́ gan kìí ṣe Aláàfin lónìí.
Ẹ farabalẹ̀.
Eléyìí ìwé ni o, ìwé wà, ìwé ìtàn ni. Àwọn Nupe wọ́n láwọn làwọn ní gbogbo lẹ́ẹ̀bẹ̀ tó fi mọ́bi tí ó jẹ́ Ọ̀yọ́ lé àkọ́kọ́ kùá tálàáfin tẹ̀dó sí.
Ló sàwọn láti lè
Àwọn kan ní version kan ní ẹ, àwọn kan ní Bùsà, ọba Bùsà òun ló ní. Èèyàn sì rápẹrẹ pé ilé Bàrùbá ó wà ní Ìlọrin ń bẹ̀, nítòsí ń bẹ̀. So àwọn wọ̀nyí, hóró kan, èèyàn kan, méjì, wọ́n ṣọdẹ, wọ́n ṣe. Àwọn làfọ̀njá bá, Àfọ̀njá ò sì sọ ipò òun dé ìlú tó ìlú òun, ó sáwá ni gẹ́gẹ́ bí ìwé ìtàn.
Ah, ìwé ìtàn ló kọ́.
Tó bá yá sí pé ó ń dá Aláàfin níbẹ̀ wà tó ti jẹ́ ìlú táláàfin fi baálẹ̀ jẹ síbẹ̀, àbọ́ba ni, torí pé yìí ń ta bá pè nílùú yóò ní baálẹ̀ àbọ́ba. So tó bá yá sí pé bẹ́ẹ̀ ni Àfọ̀njá wá sá lọ ọbẹ̀, ó sá fáláàfin, ó wá sá lọ sínú ilẹ̀ Aláàfin, ẹ dákun, báwo l'Aláàfin ó ṣe mú?
Ikú.
Ṣíkún báyìí ní ó mú.
Ní rọrùn.
Ó kàn pàṣẹ ní kí n fi ránṣẹ́ sí mi padà.
Fi ránṣẹ́ sí mi ni àti wá àti ẹ̀ máa bọ̀ wá. Ọba bẹ̀ àbí baálẹ̀ bẹ̀, mo fẹ́ rí wọ àti ẹ̀ máa mú bọ̀ wá kíá bá mi nísìn. Yóò mú, kò tó bẹ̀.
Aláàfin náà mọ̀ pé ilẹ̀ ẹbẹ̀ yẹn ṣe tẹ́rítírì òun.
Ilẹ̀ ẹbẹ̀ yẹn ń ṣe tẹ́rítì Aláàfin. Tẹ́lá pé tẹ́rítì rẹ̀ ni, ó yóò rán àwọn ọ̀ṣọ́ rẹ̀ àbí Ààrẹ Ọ̀nà Kakanfò míì láti lọ fèsì ẹ̀jà lọ mú wá.
Ó di mélòó? Àfọ̀njá débẹ̀, ó jókòó, ó ń wá báwo ló ń ṣe fẹ́ strategize láti padà sí Ọ̀yọ́ lọ bá Ọ̀yọ́ jà toró fẹ́ jà láàfin ni. Eh? So criticism là ń ṣe yìí. Mo pè mẹ́ta, mo pè àbí? Ẹ rán mi létí: ilẹ̀, ìlú, ààyè.
Ayé.
So ààyè níbẹ̀ kò ìdìlú. Ilẹ̀ yẹn kò sì sínú ilẹ̀ Aláàfin. Tọ́rọ Aláàfin ni ọba gbogbo Yorùbá.
Yes. Nígbà lásìwájú.
Tọ́rọ pé ilẹ̀ Yorùbá ni, yóò bọ́ sí ọ́ndà Aláàfin. Oko Aláàfin níbẹ̀ tó fi dé Jẹ́bà, àwọn ọ̀rọ̀ funfun, àwọn ọ̀rọ̀ funfun tí ò ní backing, tó yá sí pé bí ìgbà tí ẹ̀ ń sùn tó kàn lóhun ńlálàá.
Aṣáájú òkúta ni.
Oko tani? Tó bá jókòó Aláàfin ni, Àfọ̀njá tó wá sá lọ bẹ̀ nínú oko ẹ̀ ní yóò rán ẹ̀yàn àwọn ó yá ẹ lọ ẹ ṣe kíní kan. Now, Òjó òṣekúṣe Yorùbá ní lóòótọ́. Ará àlọ́ta ó dé síbẹ̀, kò sọ́bẹ̀ dìlú, ó padà wá dìlú mọ́ lọ́wọ́ nítorí nǹkan míì tó ṣe tó fi sá kúrò ní ìlú ẹ̀ Ìlọ́ta, tó fi já sí pé ókè ibi tóhun kúkú ń pàgọ́ sí, ẹ jẹ́ ń lọ jókòó ńbẹ̀. Ìtàn tí wọ́n pa ní wípé ó bá ọmọ rẹ̀ obìnrin sùn, téyùn dẹ̀ jẹ́ abomination àbí kí lẹ́ ń pè ni wọ́n náà pé ah wéè kí ní ìwọ́ kí ní ok ló bá fi sá kúrò, ló bá fi mórí sá. Ìyẹn náà ṣe ń pè ní ìṣekúṣe, pé Òjó òṣekúṣe, oníṣekúṣe. Èyẹn bẹ́ẹ̀. Ká wá wípé Ìlọrin èdè Yorùbá ni, torí pé wọ́n ń pọ́n irin, wọ́n ń pọ́n àdá, ọ̀bẹ níbẹ̀ lókè Eléle ń bẹ̀. Àpáta kan wà tí wọ́n ń pọ́n ọ̀bẹ òkè Eléle, pé wọ́n ń pọ́n bẹ, wọ́n ń ṣe ìtorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ ní Ìlọrin. Ìyẹn bastardized language ni ẹ nínú èdè Yorùbá. Ó fi hàn yí pé ẹni tó sọ ní Ìlọrin kò gbọ́ Yorùbá. Wọ́n yìí lọ irin, wọ́n ń pọ́n irin ni.
Ẹ farabalẹ̀. Wọ́n kì í lọ
Ọmọ Yorùbá, ọmọ Yorùbá gidi, Yorùbá gidi, pàápàá jùlọ Yorùbá Ọ̀yọ́,
wọ́n pọ́n irin ní. Yorùbá gidi. Pàápàá jùlọ Yorùbá Ọ̀yọ́.
kó wá yí pé wọ́n ń lọ irin,
Wọ́n sọ pé wọ́n lọ irin.
Yorùbá ò ní sọ bẹ́ẹ̀.
Yorùbá ò ní sọ bẹ́ẹ̀.
Wọ́n yà ń pọ́n irin ni.
Wọ́n ń pọ́n irin ni.
Ata ni wọ́n ń lọ.
Ata ni wọ́n ń lọ. Èyí.
Ìpẹ́rí sì wà lọ́tọ̀.
Ìpọ́nrín wà lọ́tọ̀. Ìlú kan tó wà tó ọ̀ndà òun jìnà lọ́nà ẹ̀yìn Ìjẹ̀bà.
Ìpọ́nrín wà lọ́tọ̀.
Àwọn bàbá láwọn èèyàn ń bẹ̀.
Ẹ̀hẹ́n, aláwọn èèyàn bẹ̀ báyìí, àfáà Mọ̀yízù dín Salman Aláwìyé, Ìpọ́nrín nílùú wọn.
Àbámu
Ókè, àwọn tí wọ́n wá ń bá mi jiyàn pé Ìlọrin, ẹ̀hẹ́n, èdè Ìlọrin, èdè Yorùbá ní ló fi hàn pé Yorùbá ló níbẹ̀. À ń sọ fún ẹ pé ọwọ́ ọmọ Yorùbá gan ṣé yìí wọ́n ń lọ irin ni
Wọ́n ń pọ̀n.
àbí wọ́n ń pọ́n?
Àwọn bá wọn ló sọ bẹ́ẹ̀.
So ó fi hàn yí pé àwọn ńgbà tó padà dìlú, àwọn tí wọ́n sọ wọn èyí ṣe Yorùbá gidi. Tó bá já sí pé version nìyẹn, version yìí pé wọ́n ń pọ́n irin ń bẹ̀ ni, wọ́n ń pọ́n ọ̀bẹ ń bẹ̀ ni, tó yẹ pé version yẹn náà ni wọ́n fi sọ, ajá sí pé àwọn tó sọ bẹ́ẹ̀ wọ́n yìí ṣe Yorùbá, wọ́n gbọ́ Yorùbá ni, wọ́n yìí sọ mọ́ Yorùbá. Ẹ bá mi mú lé ní.
Ní
So version pé nǹkan fi sọ orúkọ Ìlọrin nìyẹn o. So by that, èyí ń jẹ́ Ìlọrin yẹn èdè Yorùbá ni o, Yorùbá ló sọ lórúkọ. Wọ́n ní Yorùbá kọ́ ló sọ lórúkọ. Criticism mi number 2 nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, rìwáyà mi wá, version mi wá wípé Òjó àti Ẹmínà tí wọ́n wá ń ṣọdẹ ń bẹ̀, erin pọ̀ ń bẹ̀ ni, erin ó pọ̀ ń bẹ̀, erin yẹn ni wọ́n wá ń ṣọdẹ, ó wà nínú nǹkan tí wọ́n ń ṣọdẹ wá. So by that, orúkọ yẹn wá láti ibẹ̀ wípé ìlú erin, ìyẹn náà ó wọ́. Erin èé nílùú, igbó erin ló lè wà,
kọ́dà oko ní mẹ́rin lọ́nà tí wọ́n ń pè oko erin
Farabalẹ̀. Erin kì í nílùú, igbó erin ló máa ń wà.
igbó erin ló ń wà.
Igbó erin ló wà.
So wọ́n yà pé igbó erin ni, wọ́n ní sọ pé ìlú àwọn erin,
Wọ́n ní sọ pé ìlú àwọn erin igbó erin.
àwọn èèyàn ni wọ́n ni,
Ṣé èèyàn ni wọ́n ní?
èèyàn ló nílùú, igbó lẹranko ń gbé.
Èèyàn ló nílùú. Igbó ni ẹranko ń gbé.
Wọ́n ní pé nítorí bẹ́ẹ̀ oko erin, ibìkan wà ń lọrin dìsìn tí wọ́n ń pè lóko erin, so tó fi hàn pé erin wà ń bẹ̀ lóòótọ́. So but version yẹn tó bá yá sí pé ìlú erin náà ni wọ́n sọ, ẹni tó sọ kò gbọ́ Yorùbá,
A jẹ́ pé Yorùbá kò ló sọ Yorùbá.
Yorùbá kọ́ ló sọ, torí grammatically kò correct. So ìyẹn, but mo sọ wípé ààyè ni, yes, ààyè ni Òjó òṣekúṣe mú bẹ́ẹ̀ ní ààyè, kìí ṣèlú. Ààyè ni Ẹmínà mú bẹ́ẹ̀ ní ààyè. Ààyè ni Làfọ̀njá sá síbẹ̀ nígbà tó gbọ́rọ̀ àwọn èèyàn ń bẹ̀ ló lọ dúró ń bẹ̀. So kò tí dìlú. Ta ló tẹ̀lé Àfọ̀njá wá
Tọ́ ó di ọ̀rọ̀
tí wọ́n fi wá constitute ìlú? Ok, Ládẹrin ni bàbá rẹ̀, ó jọba ń bẹ̀. Ẹ̀kẹ́ni àwọn wo ní ilé, wo ní ilé ìjòyè ẹ̀? Àbí ọba nìkan ní máa dàlú ṣe?
àṣà mọ̀ tá a fi rẹ̀ wá.
A sì mọ ibi tá a fi ẹ̀ wà.
Hayakumullah.
Now, báwo ló ṣe wá dìlú? Bó ṣe dìlú ni wípé Ṣéwà Álímì ń bọ̀ wá, òun kiri káàkiri ni. Àwọn tí wọ́n wí pé ẹ̀yìn kìíní kan láti Mali kan ló ti ń bọ̀ wá láti kìíní kan. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ fúnra wa náà pé ta làwọn Fúlàní.
À ń bọ̀ bí Yorùbá o.
Ìran wo ni ìran Fúlàní?
Ìran wo ni ìran Fúlàní? Ìran Fúlàní oríṣiríṣi version ló náà wá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wá wọn ń bo nípìlẹ̀ wọn. Àwọn kan sọ pé Yẹ̀húdí nípìlẹ̀ wọn, torí àwọn Yẹ̀húdí lálárìnká.
Bẹ́ẹ̀ Ísírẹ́lì.
Wọ́n sọ bẹ́ẹ̀ ìpè látara àìkí jókòó sójú kan ni wọ́n mú, ni wọ́n fi wípé kíní similarity wà ń bẹ. But èyí tí Abdullahi ibn Fodi ẹ sọ ló lálàáfíà jù, òun dẹ̀ ló dá pé bàbá wọn àgbà ni Uqbat bin Nafi tó jẹ́ tábì tó sì jẹ́ Lárúbáwá.
Jazakumullah.
Òun ló ṣí North Africa.
Bẹ́ẹ̀.
Ẹ̀gbà tó ṣí North Africa, ọba
Dúdú.
àwọn Rome, ọba wọn, so ó wá fẹ́ Roman lóbìnrin. Roman tó fẹ́ lóbìnrin yìí náà ń pè ní Bajumango. So Lárúbáwá àti Roman
Papọ̀.
wọ́n papọ̀. Òun ló wá bí ọmọ, àwọn ọmọ tó bí yẹn méje ni wọ́n. Àwọn ni wọ́n wá tàn ká North Africa yẹn tí kálukú ń lọ, kálukú wá ń lọ káàkiri.
Èdè ìyá, èdè bàbá papọ̀.
So ló fi já sí pé èdè ìyá wọn àtèdè bàbá wọn àtèdè tí wọ́n bá ládùúgbò ń bẹ̀ ló lapa lára èdè tí ó ń jẹ́ Fùlátà àbí Fúlfúdè. Ló fi já sí pé gbogbo ibi tẹ́ ti rí wọn, gbogbo Senegal, gbogbo North Africa, Mali lọ, gbogbo ẹ̀ Fúlàní ni wọ́n. So ní Mali yẹn wọ́n wá pín àwọn ìran ọmọ Bájú Mango yìí ni àwọn tí wọ́n ń jẹ́ ní àwọn kan wà tó yá sí pé àwọn ni wọ́n wà ń Fúta Tóòrò àti Fúta Mali àti Fúta Jálò.
وعقبة جد للفلانيين من عرب
Aha.
أبو ومن طور كانت أمهم بشمانغو.
Eh. So Minturo yẹn níyà àwọn tó ń jẹ́ Bájú Mango. So ibi tó bí wọn sí, èdè bàbá, èdè ìyá, èdè àdúgbò ni ó lápa lára èdè wọn ní èdè Fulfulde. So tàbá dé Senegal dọ́là, Fulfulde ni wọ́n ń sọ. Gbogbo yàtọ̀ sí gbogbo àwọn local dialect ní Mali, Senegal, tó fi dé Côte d'Ivoire, tó fi dé gbogbo North Africa lọ, tó fi padà lọ, ẹ̀rí wọn àṣẹ́kùbọ̀ wọn ní East Africa, Fúlàní ni wọ́n. Kò wá sí sphere in sphere life kan níbì kan nínú sphere of life tí Fúlàní ò sí. Àwọn tó ń dẹran ń dẹran, àwọn tí ò dẹran ò dẹran, àwọn tó ń wà nínú politics wọ́n ń ṣe politics wọ́n, gbogbo nǹkan ni wọ́n ń ṣe. That's why wọ́n mọ politics ju ẹnikẹ́ni lọ. Ta ni Yorùbá lẹ́gbẹ̀ẹ́ wọn?
Wọ́n lẹ́ palẹ̀mọ́ fún ni.
Èyí tó tún wá ṣe tó wá bẹ́ẹ̀ tó tún wá lágbára jù ní pé a ń sọ pé Ìlọrin Yorùbá ni wọ́n ń sọ ń bẹ̀. Yes, Yorùbá là ń sọ. Èyí tí ò yé wọn ni pé gbogbo Fúlàní pátá ibi tí wọ́n bá dé, wọ́n máa adopt èdè ìlú bẹ̀.
So àṣírí ibẹ̀ ò ní pamọ́ fún wọn. Ẹ̀yin ò sì ní láǹfààní àti gbọ́ ti wọn.
Máa ní nígbà wo ẹ̀yà wí bàbá yìí.
Gbogbo Fúlàní, gbogbo ibi tí wọ́n bá ti dé, wọ́n fi èdè tí wọ́n pamọ́, èdè tí wọ́n bá bá ń bẹ̀ wọ́n á sì bẹ̀rẹ̀ sí í sọ ọ́. Èyí ò sì lè gbọ́ tí wọ́n.
Wọ́n máa gbọ́, wọ́n míngù, wọ́n á míngù mọ́ gbogbo kíní bẹ̀. So wọ́n máa sọ èdè yẹn.
Wọ́n á rò pọ̀ mọ́ níbẹ̀.
Ìyẹn lọ, ìyẹn ni dídé lọrin tí wọ́n dé lọrin, tí Ṣéhù Álímì dé lọrin, kò yí lórúkọ ìlú. Ló fi já sí pé àwọn ni wọ́n sọ ní lọrin. Ìyẹn ó bí ẹlòmíì inú yóò fẹ́ parẹ́ ní ìsìn. Ló fi já sí pé Ìlọrin ẹ kìí ṣe typical grammar Yorùbá. Grammatical error ni kí Ìlọrin pé, àmì kí Yorùbá pé ibi tán ti ń pọ́n irin ní Ìlọrin, àbí kó pe ìlú kó pe ibìkan ní ìlú erin.
Igbó lè rin
Igbó lè rin ní, inú igbó lè rin gbé.
ẹlẹ́ranko ní tó bá jẹ́.
So Ṣéhù Álímì wà lọrin, àmọ́ kò kọ́kọ́ dúró sí ilẹ̀ yẹn, kò dúró síbẹ̀. Ó lọ Ọ̀yọ́, Ọ̀yọ́lé, ó lọ Ọ̀yọ́lé, ó lọ Ìsẹ́yìn, ó lọ Ògbómọ̀ṣọ́, ó lọ Kúọ. So gbogbo ibẹ̀ tó ń lọ yẹn, dáwà tí ẹ̀ ló bá wá, kò lóun wá jọba, kò sì wá gbalẹ̀, ní ó fi dúró síbì kan. Islam ló ń mú káàkiri
Pẹ̀lú mímọ̀.
àti mímọ̀.
Ẹ o, onítìrà.
Torí ẹ mímọ̀ tó ní ni wọ́n fi ń pè ní Álímì. Saliu Bunjanta lórúkọ rẹ̀. So ó dọ̀yọ́, ó ti bẹ̀ gbọ́ èdè wọn díẹ̀díẹ̀, èdè Yorùbá. Ó dúró l'Ógbómọ̀ṣọ́, ó gbọ́ wọn. Ó dé Ṣẹ́yìn, ó gbọ́ wọn. Ó dé ẹ̀yìn Kúọ. So ó gbọ́ àwọn èdè wọn. But ibì kan wà ń lọrin, níbi tó ń jẹ́ lọrin lénìí, tó yá sí pé abúlé níbẹ̀, òun níbi tí university campus old site, old campus tí wọ́n ń pè ní Tech jọ̀hún.
Ẹ̀ tá ń pè ní tẹ́ẹ̀kì níjọ́un. Níjọ́un.
Ibẹ̀ ni abúlé kan tí wọ́n ń pè ní Òkè Súnà wà. Òkè Súnà yìí, ṣé mọ̀ pé Òkè Súnà èdè Yorùbá ni, but àwọn tí ẹni tó jẹ́ olórí wọn ń bẹ̀, òun náà yìí ṣọba, kìí ṣe baálẹ̀, kìí ṣe kíní, but òun làfá àti gbogbo wọn gbà fún. Ará Borno ni. Òun ni Ṣọlágbẹrú, ó sì ń jorúkọ Yorùbá Ṣọlágbẹrú. Torí àwọn Yorùbá ní Ṣẹ́yìn, àwọn Yorùbá ní Ògbómọ̀ṣọ́, ní Ọ̀yọ́ tí wọ́n sá fún, wọ́n ń ṣòro, wọ́n ń ṣe kinní kan ni wọ́n ń lọ bẹ̀.
Kódà láti wò pàápàá.
Láti wó wọ́n ń lọ bẹ̀ ni wọ́n fi pè bẹ̀ ní Òkè Súnà, torí àwọn èèyàn sá fún àwọn ẹlẹ́bọ ni.
Yes. Àbá
So wọ́n pọ̀, wọ́n ṣe, wọ́n wà bẹ́ẹ̀. Àwọn èèyàn ṣé wà Álímì wá bá wọn.
Ẹ̀yà kálá.
Olúfádì àti Ṣọlágbẹrú. Àwọn èèyàn bí àfá ó ti àwọn ní Kùránì ìdajì sáwí tẹ̀fsírì kẹlẹ̀ mọ̀ bí wọ́n ti rí. Wọ́n ń fi kọ́ wọn. Wọ́n ẹ̀ ní ìdajì yòókù, ẹ̀mọ̀ kò sí ìsóǹtẹ̀.
Ọwọ́ ti gbogbo ẹ̀.
Ọwọ́ gbogbo ẹ̀. Ìdajì yòókù tí wọ́n ní níṣẹ́ wa Álímì ńgbà tó dé tó lọ ọ̀dọ̀ wọn tó rí wọn ló gbé ìdajì tẹ̀fsírì tó kù ló gbé fún wọn. L'Al-Kùránì fi pé ni wọ́n fi ń pè ní Álímì, àwọn ni wọ́n sọ ní Álímù pé onímímọ̀, wọ́n wá gbà fún, wọ́n wá juwọ́lẹ̀ fún. Ṣẹ́rí gbogbo àwọn yẹn ó ń lọ mọ́ṣáláṣí, ibi tó ń jókòó sí ní mọ́ṣáláṣí jìjì tó wà níwájú ilé ọba lénìí. Ó wà ń bẹ̀ báyìí, igi báyìí ni wọ́n fi ló wà ń bẹ̀, wọ́n kọ́ nǹkan kan sí, ó wà ń bẹ̀ dìsìn. Ibẹ̀ lòun ń jókòó sí ní ṣe tìláwà tiẹ̀ ni ó ṣàdúà.
Àdúrà. Wọ́n bá sì fẹ́ kí wọ́n wá bá ń bẹ̀.
Àwọn tó bá fẹ́ kí wọ́n wá bá. Làwọn ló fa táwọn sọ lágbẹ̀rọ àwọn ará òkè súnà wọn tú wá. Ibi tí ìlú ti bẹ̀rẹ̀ ní ẹ̀.
Àwọn Gàmbàrí náà wá.
Nísàlẹ̀ Gàmbàrí lọ́hun tẹ́lẹ̀, àwọn kan náà jókòó síbẹ̀, kò ń ṣèlú. Ẹmọ̀ àwọn Haúsá máa ń dá jókòó ń bì kan. Àwọn ìyẹn wọ́n jókòó síbẹ̀, Tápà wà ń bẹ̀,
Sálẹ̀. Bẹ́ẹ̀ni.
àwọn bẹ́rì, àwọn Kànìké wà ń bẹ̀, àwọn Gòbírí wà ń bẹ̀.
Gòbírí. Bẹ́ẹ̀ni, gòbírí.
Mọ̀ ń sọ wípé Ìlọrin èé ṣe ìlú Yorùbá, cosmopolitan city ni. So a kó wọn jọ ni.
A kó wọn jọ.
A kó wọn jọ ní Ìlọrin, ìṣẹ̀lẹ̀ Yorùbá.
Ìlú Ìlọrin.
So Yorùbá ò lè claim ẹ̀ totally.
Yorùbá ò lè claim ẹ̀ totally.
Tápà ò lè claim ẹ̀.
Tápà ò lè claim ẹ̀.
Ẹ̀yìn Fúlàní ò lè claim ẹ̀ totally.
Fúlàní náà sì lè claim ẹ̀ totally.
Yorùbá ò lè claim ẹ̀ totally.
Yorùbá ò lè claim ẹ̀ totally.
Àwọn Gòbírí wà ń bẹ̀, àwọn míì náà wà ń bẹ̀. So nígbà táwọn ará Ìsẹ́yìn tí wọ́n mọ̀ Ṣéhù, tí wọ́n gbọ́ pé ó ti jókòó sí ibẹ̀ yẹn, làwọn náà bá tọ̀ wá lọ́mọ kíwú jẹ́ àbá ẹkó bàtà.
Ẹ̀hẹ́n o.
So má èmi ẹnìkan nínú kíní wọn wọ́n ń bú mi, ó sọ ó dẹrú Fúlàní, ẹrú Fúlàní bò. So má bú mi, bú àwọn bàbá yín tó wá láti Ìsẹ́yìn wípé wọ́n kó bàtà Ṣéhù Álímì wá, wọ́n ṣe rú wá. Àwọn tí ó bú pọ̀ mọ́ ń kàábọ̀ ni. So bó ṣe dìlú nìyẹn. Wọ́n ń péjọ, wọ́n ń péjọ bẹ́ẹ̀, kálukú wá ń wá. Àwọn ará Ọ̀yọ́ náà wá. Kódà láti ilé Aláàfin wọ́n wá, tí wọ́n mú ọmọ kéwú wá. Àwọn tí wọ́n wá láti ilé Aláàfin yẹn látọ̀yọ́ làwa tẹ̀lé wá, làwọn bàbá tí wá tẹ̀lé wá.
Ọ̀yọ́.
Ṣé ó bu Aláàfin, ìdílé Aláàfin pé wọ́n ti dẹrú Fúlàní torí pé nǹkan tí wọ́n wá wá ọ̀dọ̀ àfáà Fúlàní ni wọ́n wá.
Wọ́n á sì pè é.
Àwọn èèyàn wá wá bẹ́ẹ̀, kálukú ń wá, kálukú ń wá. Kò wá fẹ́ sílẹ̀ Yorùbá kan tí ó wá. Kí ni wọ́n ń wá wá? Ìsìláàmù ni wọ́n wá wá. Ìmọ̀ ni wọ́n ń wá wá. Kéwú ni wọ́n wá wá. Alukùránì ni wọ́n wá wá.
Bẹ́ẹ̀ni bàbá.
Kódà àwọn ìdí, àwọn Ẹ̀gbá, àwọn láti Aké, wọ́n fi ọmọ fún ilé Álímì tí wọ́n sì sìn.
Ee.
Wọ́n kó gẹ́gẹ́ bí ìyàwó, wọ́n kó gbogbo nǹkan tẹ̀lé bí ẹrú gbogbo ẹ̀.
So ibi tí wọ́n dúró sí, tí wọ́n kọ́ dúró sí, táwọn kan dúró tí wọ́n wá sí Ìlọrin náà ń pè ní bùdó Ẹ̀gbá.
Wọ́n wá sí Ẹ̀gbá mọ́, tá a padà sẹ́gbá mọ́.
Nílọrin náà.
Wọ́n padà sẹ́gbá mọ́.
Allahu Akbar.
So àwọn ẹ̀yẹn ibùdó Ẹ̀gbá ó wà ń bẹ̀ lọ́tẹ̀, nítòsí ọ̀tẹ̀ ń bẹ̀. Ẹni tí ó mọnú lé, ọ̀pọ̀lọpọ̀ ń wo ìta Ìlọrin ni, kìí ṣe ó mọ nǹkan tó kò mọ nǹkan tó constitute ẹ̀. So ó kàn ń wò ta ẹ Yorùbá náà ń sọ ń bẹ̀, ẹ Ìlọrin èdè Yorùbá ní kíní kan, òun ní gbogbo fìtínà wọn tí wọ́n ń kójọ tí wọ́n ń. So èmi ń sọ fún ẹ ní ìsìn pé ìdílé Tápà wà ń bẹ̀, Fúlàní wà ń bẹ̀, Bẹ́rìbẹ́rì wà ń bẹ̀, Kànìké wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, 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 ká lè pìtà 200 sẹ́yìn.
Wọ́n ọ̀pọ̀lọpọ̀ ló sì tún mọ bí àwọ́bó Fúlàní, kò sí ẹni tí ò mọ bí tóun ti wá. Ìyẹn kí n wá sílẹ̀ torí aago mo ti lò ju aago lọ, so ìṣẹ́jú 5 ló kù. Èyí tó fi mọ̀ pé Ìlọrin ò jọbì kan lẹ̀ Yorùbá, àfáà mi kan náà ló wí fún mi.
Tọ̀.
Gbogbo ilẹ̀ Yorùbá ò ní rádúgbò kan kó kó orúkọ méjì papọ̀. Ìlọrin nìkan ló sì lè rí. Kí ni? Ó rí ìta Kúrè. Ìta èdè Yorùbá ni, Kúrè èdè Haúsá ni.
Àmọ́ gbogbo ilẹ̀ Yorùbá ò ní rí àdúgbò kan kókó orúkọ méjì papọ̀ àfi Ìlọrin nìkan. Ó rí ìta, ó tún rí kúrè.
Ìta Yorùbá.
Yorùbá ló ní ìta, Haúsá ló ní kúrè.
Ìta, ẹ̀hẹ́n, Kúrè èdè Haúsá ni.
Ìlọrin náà láti rí gbogbo ẹ̀.
Ìta Gùrùmọ́,
Ìta Gùrùmọ́,
ìta èdè Yorùbá ni,
ìta èdè Yorùbá.
Gùrùmọ́ èdè Haúsá àbí Fúlàní ni.
Ní kọ̀rọ̀ gbòròmọ́ náà.
Kọ̀rọ̀ Gùrùmọ́ bẹ́ẹ̀ ni, kọ̀rọ̀ Yorùbá ni, Gùrùmọ́ kìí ṣe Yorùbá. Ìta Kúdímọ́ wà, ìta Àjíà, ẹ̀hẹ́n, ìta Gómọ̀. Ṣé Gómọ̀ èdè Yorùbá ni? In tó máa júwe kí ló constitute Ìlọrin nìyẹn,
Pé àpapọ̀ ni.
wípé mùsákàlù ni, mixed, wọ́n gbogbo ẹ̀ mix, ó mingle mọ́ra wọn ni. So ẹnìkan ò lè claim ẹ̀ wípé ìlú mi ni, ilẹ̀ mi ni, àbí ara ìlú mi ni. So àwọn tó sì tẹ̀lé Ṣéwà Álímì wá láti Ìsẹ́yìn, ó padà fi wọ́n jẹ balógun, wọ́n ń pè ní Balógun Ajíkòbí,
Sẹ́yìn. Yípo yìí.
Ajíkò ẹbí.
Tó bá jẹ́ ìran Yorùbá o tó bá wá.
Àwọn tó bá wá láti Ìsẹ́yìn, gbogbo Yorùbá tó bá wá, ìdí àpẹ́ ni gbogbo kálukú kọ́kọ́ ń sọ̀kalẹ̀ sí nílé ààrẹ.
Ẹ o.
Ẹ wá wò ó, ẹ̀yin àwọn tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n ń wí pé kìníkan igbá Ìlọrin ilẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ ká fi yé wọn pé no, Àfọ̀njá tó jẹ́ ààrẹ Kakanfò, ilé Àfọ̀njá wà ń bẹ̀ nídìí àpẹ́ ń bẹ̀ tí wọ́n ń pè ní ilé ààrẹ dọ́là, orúkọ tó ń jẹ́ nìyẹn.
Wọ́n sì.
Wọ́n wá fẹ́ra wọn pẹ̀lú ọmọ ọmọ Ṣéwà Álímì. Kí wá ní wàhálà tiẹ̀? So alára lára òòrùn, ìwọ ló kó àìsàn, ó kó àìwò. Tí ó bá já sí pé ní nǹkan míì tẹ́ fẹ́ gbà ń bẹ̀, kí lẹ fẹ́ dá wàhálà lẹ̀ sí? Àwọn ilé ààrẹ yìí ló wà nú àwọn afọbajẹ nílọrin.
Ṣebí Àfọ̀njá rí wọn jọ tí wọ́n ṣe Abdulsalami ń jọba.
Bẹ́ẹ̀ni, ó wà ń bẹ̀.
Ààrẹ Àfọ̀njá wà ń bẹ̀, kò bá wọn jà sí, kò sọ pé mi lọba ẹ̀yìn kìíní kan, ó yá ẹ̀yìn ìgbà wo wọ́n fẹ́ gbọba mọ́ mi lọ́wọ́.
Ẹ má jọba méjì.
Ẹ má jọba méjì rárá.
Ẹ tí ìsọba, wọ́n ní ìsọba.
So àwọn tó wá láti Ìsẹ́yìn, àwọn kan ní àwọn Àgbàjì Ìsẹ́yìn ni wọ́n ti wá. Àwọn Àgbàjì wípé ń kùn rárá, Sùdánì làwọn ti wá. Àgbàjì, Àbáhájì, pé ilẹ̀ Sùdánì ni. Àwọn tó wá láti Ìsẹ́yìn wọ́n wà. Ẹ̀hẹ́n, àwọn tó wà ń bẹ̀ láti gbogbo kálukú wọn wà ń bẹ̀ ní Àgbàjì ní níbẹ̀. So bẹ́ẹ̀ ti rí káàkiri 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 nínú Ìlọrin yẹn. Ìwọ tó mọnú ilé tó kàn ń wo lókèèrè, torí pé wọ́n ń sọ Yorùbá, àwọn Fúlàní tó wà ń bẹ̀ wọ́n ń jẹ́ orúkọ Yorùbá. Ṣé Fúlàní a máa jẹ́ Kọ́lápọ̀? Ṣé kí èyí tí ò yí ẹnìyẹn pé ẹ mọ̀ síyásà, ẹ mọ̀.
Ẹ mọ̀ ẹ
So àwọn tí wọ́n mọ̀ òṣèlú, àwọn ó darapọ̀ mọ́ ìlú ni, wọ́n sì máa jẹ́ orúkọ ìlú, orúkọ yín tẹ́ bá ń jẹ́ pẹ̀lédè yín.
Ẹgbẹ́ agbára wa ní orúkọ.
Ẹ̀hẹ́n.
Wọ́n wá kọ́ làpọ̀.
So ẹ wá pé kìní kan igbá ọ̀bá bá ṣásùn, ẹ̀ka máa wí pé ṣé Fúlàní jẹ́ bẹ́ẹ̀, ṣé kìní kan jẹ́ bẹ́ẹ̀, ṣé igbá. Àìmọ̀ inú ilé yẹn kí ló constitute ẹ̀, báwo ló ṣe kójọ, báwo ló ṣe dì odidi, tí a sì pé yàkà máa gbọ́ stura àwọn asatir. Voluntarily ní gbogbo Yorùbá tó lọ ibi tá ń pè ní Ìlọrin lénìí, voluntarily ní gbogbo Yorùbá tó lọ bẹ̀ lọ bẹ̀, wọ́n sì tẹ̀lé Ṣéhù Álímì ni. So Ìlọrin yìí wá ní àwọn kiri yóò tájẹ̀tì. Ìlọrin yìí wá láwọn ẹlẹ́bọ kèfèrí ń tájẹ̀tì. So lọ akàn wípé ẹ máa bú gbogbo àfáà Ìlọrin. Àwọn àfáà Ìlọrin yẹn ẹlẹ́bọ ni wọ́n. Àwọn àfáà kìíní kan, kí ni tiẹ̀ ìwọ tó ń ṣẹbọ, tó ẹ́pẹ́lẹ́bọ ní ẹ, kí lábọ̀rọ̀ máa pe àwọn àfáà yẹn lẹ́lẹ́bọ? Oníbídíà ni wọ́n.
Ìjàpọ̀nà máa bàbá ńlá yín.
Tó yá sí pé gbogbo ilẹ̀ Yorùbá yà wọn ni wọ́n kọ́ wọn kéwú. Sáwọn ní bídíà ni ẹ, sáwọn ẹlẹ́bọ nù ni. So ẹ̀yin tẹ́ sì ń pariwo ẹlẹ́bọ ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, ẹ̀yin jókòó tẹ́lẹ́bọ, ẹ̀ ń bá jẹ, ẹ̀ ń bá mu, ẹ jọ ń gbénú ilé.
Ẹlẹ́bọ̀lẹ́ fi ṣe security bàbá.
So ẹlẹ́bọ lẹ fi ṣe security. So ká máa sọ pé Ìlọrin yẹn kìíní kan, ó pé gbogbo ọ̀nà káwọn dojú ẹ̀ bolẹ̀. So táwọn bá ti bà àwọn àfáà Ìlọrin lórúkọ jẹ́, so Yorùbá sì kópa tó pọ̀ ńlọrin. Bí Fúlàní ti jẹ́ àfáà tí wọ́n sì jẹ́ ìmáàmù, tí wọ́n jẹ́ àwọn àfáà láwọn àfáà ńláńlá tí wọ́n dẹ̀ tún jọba, gbogbo kálukú wọn àpẹ ìjá àfáà ni wọ́n gbé wá pẹ̀lú mímọ̀ wọn. Àfáà Àròfógó ló fẹ́ sọ ni, àbí bí ìsán ni, tó yẹ pé àkọ́kọ́ ìmáàmù nù ni. Àkọ́kọ́ ìmáàmù nílọrin Fúlàní, kò wá sí ẹnìkan tí jẹ́ ìmáàmù Yorùbá, kò sí mọ́ṣáláṣí Yorùbá.
Yàrá wa lọ́tọ̀ọ̀tọ̀.
Gbogbo ẹni tó ń lọ kírun ní látòkè Malé bí ó ṣe jìnnà tó ní, wọ́n fẹsẹ̀ rìn wá sínú mọ́ṣáláṣí gbangba níta ọba ń bẹ̀ ni, tí wọ́n sì kírun.
Gbangba.
Gbogbo kálukú ló yọ́nú sí pé ìmáàmù wa nìyí, ọba wa nìyí. So àwọn bàbá wọn yẹn wọ́n gbọ́ Ìsìláàmù yé ju gbogbo yín yìí lọ. Torí àwọn ni wọ́n gbà pé Ìsìláàmù ti Àdámọ̀ hawajizu ó ti wó gbogbo wípé lágbájá ìran mi ní kíní kan, ìran ní igbá ọ̀fà bàbá ṣáṣun ni. So Islam tó pawápọ̀ yẹn, Alkurani tó pawápọ̀ yẹn, àdìkan náà. Ìkan náà yẹn lẹ́yìn ìfẹ́ mọ́ wáyà nítorí kí máa rábù yín lè ṣiṣẹ́. Àníyàn yín, àwọn nǹkan tẹ́ ń wá kó lè ṣiṣẹ́, kò sí lè ṣiṣẹ́.
Àmín ya Allah.
Kò lè ṣiṣẹ́ o.
Àmín. Àmín.
Kò lè ṣiṣẹ́.
Àmín.
So ìyẹn aṣọ díẹ̀ ń bẹ léni, a tún wá tẹ̀síwájú lọ́la. Insha Allah. Ọ̀yá.
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى.
Láó. Ọlọ́run bá lóun dẹ́yìn èèyàn látara min zakarin wa unsa, látara ọkùnrin kan àtóbìnrin.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
Waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu.
إن
Adá yín látara àwọn méjèèjì, àwa ṣe yín ní ìdílé ìdílé, ìran ìran, lita'arafu, kẹ́ lè mara yín.
إن أكرمكم عند الله أتقاكم.
Inna akramakum inda. Ẹni tó lóore jù nínú yín náà lẹni tó páyà Ọlọ́run ọba jù.
إن الله عليم خبير.
Ọlọ́run ọba tẹ̀rí ọba onímọ̀ ni ọba tí fúnni ní ìròṣẹ́ ta bá ṣe ní subhanallah.
سبحان الله وبحمده، سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. آمين.
Wọ́n yá kò lè láfi.
Ìyá wa kan ṣaláìsí lánàá.
Ìyá wa kan ṣaláìsí lánàá.
Bàbá wa kan ṣaláìsí lánàá.
Ìyàwó àwọn àlùfáà wa Sheikh Isa Salahuddin.
Ìyàwó bàbá wa Isa, Sheikh Isa Salaudeen, wọ́n ṣaláìsí lánàá.
Wọ́n ṣíwọ́ ọṣẹ́ lánàá. Ọlọ́run bá kó gba àbọ̀ wọn.
Wọ́n ṣíwọ́ ṣẹ́ lánàá. Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Ọlọ́run kó wọlá àkọ́kọ́ Ramadan
Ọlọ́run kó wọlé àkọ́kọ́ Ramadan
tí wọ́n fi ṣíwọ́ ọṣẹ́.
tí wọ́n fi ṣíwọ́ ṣẹ́.
Ọlọ́run bá kó wọlá bẹ́ẹ̀ kó gba àbọ̀ wọn.
Ọlọ́run kó wọlé abẹ́ kó gba àbọ̀ wọn.
Kó wá wọlá bẹ́ẹ̀.
Ọlọ́run wọlé abẹ́.
Àtàdéhùn ẹ̀ tó ṣe pé ẹni tó bá ní sùúrù òun ó san.
Àtẹ̀déhùn tí Ọlọ́run bá ṣe
Ẹni tó bá ní sùúrù.
Ẹni tó bá ní sùúrù.
fún ẹni tó bá ní sùúrù.
Alladhina idha asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhim raji'un.
So gbogbo ẹnikẹ́ni tó bá ní sùúrù
Tó gba àgbàmára
tó gba àgbàmọ́ra,
pé ẹ̀san rí wà fún.
ẹ̀san rẹ̀ wà fún ẹni bẹ́ẹ̀.
Ọlọ́run bá kọ́ wá bá wa fi sẹ̀san rí fún àwọn, fún bàbá wa Sheikh Isa Salahuddin.
Ọlọ́run bá wa fi sẹ̀san rí fún màmá wa, fún bàbá wa
Tíyàwó yín sí. Ṣéèkù yìí Tíyàwó wọn papòdà yìí, bàbá wa Isa Salaudeen, ìyá wa náà.
Sheikh Isa Salaudeen.
Ọlọ́run bá wa kẹ́yà, kó wá wọlé Ramadan, kó wá rọ́ bàbá wa Isa Salaudeen lójú, kó sì bá wa sẹ̀san sùúrù fún wọn.
Kó sì jẹ́ kọjọ́ jìn síra wọn,
Ọlọ́run dákun kó jẹ́ ọjọ́ jì síra wọn.
kó má ṣe ń tẹ̀lé tẹ̀lé.
Ọlọ́run dákun má ṣe ń tẹ̀lé tẹ̀lé.
Ọlá al-Qur'an, ọlá bismillah kul huwa Allah,
Al-Qur'an. Bismillahi kul huwallah.
inna a'tainaka fún
Iná àtẹ̀yìnká fún bàbá wa Isa Salaudeen àti gbogbo àwọn ọmọ àti gbogbo àwọn mọ̀lẹ́bí tí ìyá náà dálẹ̀.
àti gbogbo àwọn ọmọ.
Rahman Rahim. Huwa